Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì, darapọ̀ mọ́ wa. Míbí láti tèkọ́ sí sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ́ra rẹ̀ jáde o. Kí gbogbo ògo jẹ́ tìrẹ, kí ìdáláre jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Lónìí, ní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lábala ìhìnrere náà ìní ó wà nínú ìwé Ẹ́kísódù orí 32 ẹsẹ̀ 1. Ó ní nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Árónì, wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Hallelujah. Lónìí tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a máa fi kọ́ra wa, òun náà ni mo pe àkòrí rẹ̀ ní nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́, gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Ẹ́kísódù orí 32 ẹsẹ̀ 1. Àyànfẹ́, mo wí fún wa pé ọdún 2023 pé ọdún ìgbédìde ni, ọdún ìmúṣẹ ìlérí ni. Ṣùgbọ́n tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó ní ṣe pẹ̀lú ìdojúkọ ńlá kan tí ìlérí máa ń dojúkọ, ìpèníjà kan tó jẹ́ gbòógì tí ó máa ń dí ìmúṣẹ ìlérí, tí máa ń dí lọ́nà, tí kì í jẹ́ kí ó lè wá sí ìmúṣẹ. Nígbà tí àwọn ènìyàn rí pé Mósè pẹ́, nígbà tí wọ́n rí pé Mósè pẹ́, kí ni wọ́n ṣe? Bíbélì sọ wípé nígbà tí wọ́n rí pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn wọ́n kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì. Wọ́n kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Mósè jẹ́ ẹni tí Ọlọ́run lò láti kó Ísírẹ́lì kúrò lóko ẹrú, láti mú wọn kúrò ní ilẹ̀ ibi tí wọ́n ti ń sìnrú ní ilẹ̀ àjòjì ní ilẹ̀ Íjíbítì, níbi tí wọ́n ti lọ sìn níríwó ọdún. Ṣùgbọ́n gbà ń dá àárín kan, wọ́n sọ fún Áárónì pé ọkùnrin tá à ń pè Mósè yìí, ẹni tọ́lọ́run lò tó forí jágbó jájù fún wa yìí, tó kó wa kúrò ní ibi a ti ń sìnrú yìí, àwa ò mọ ohun tó ṣe o. We don't know what has become of him. Said, and when the people saw that Moses delayed to come down out of the mount, the people gathered themselves together unto Aaron and said unto him, "Make us God which shall go before us. For as this Moses, the man that brought us up out of the land of Egypt, we wot not what is become of him." A ò tiẹ̀ mọ̀ ohun tó ṣe é rárá. Nígbà tí wọ́n rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ wá, wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Àyànfẹ́, nígbà tí ìlérí Ọlọ́run tọ́lọ́run ṣe fún ọ, nígbà tó dúró dáàrin kan, ǹjẹ́ o ò sọ wípé ò tiẹ̀ mọ̀ ń pa ìlérí yìí mọ́? Ǹjẹ́ ò ti wá nǹkan míì ṣe fún ara rẹ? Àwọn ọmọ Ísírẹ́lì ní àyín, Bíbélì sọ wípé wọ́n kóra wọn jọ pọ̀ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún wípé, "Wò ó, dá òrìṣà kan fún wa o, èyí tí yóò máa ṣáájú wa lọ. Sórí Ọlọ́run Mósè yẹn, èyí tó kó wa kúrò ní ibi a ti ń ṣẹrú yẹn, àwa ò àgbà tiẹ̀ mọ́ o. Ó dàbí ẹni wípé ìlérí tiẹ̀ yẹn ti wá pẹ́ jù o. Ń gbọ́ ọjọ́ wo la fẹ́, ọjọ́ mélòó la fẹ́ lò láyé gan láwàá dúró de ìlérí 20 ọdún, 30 ọdún yìí tí ò ṣẹ́ yìí? Ṣé bá ti máa bá lọ náà rèé? Ọkùnrin Mósè àti ẹ̀mọ́ títí ẹ̀ ń ṣe gá, àmọ́ ó kọlù gan. Àwa ò gbà tọlọ́run rẹ̀ mọ́ o. Dákun, bá wa Ọlọ́run mi ṣe. Bá a dọ́gbọ́n sọ̀rọ̀ ara wa, jẹ́ kí á tẹ̀síwájú, jẹ́ ká wẹ́ nǹkan míì tí ó ṣáájú wa, torá àti ẹ̀mọ́ bí Mósè yà sí, bó tiẹ̀ ti kú sọ́hun ní àmọ̀, bí a yóò padà wálé mọ́ ní àmọ̀, bí àtàrà rẹ̀ gan ní ṣe ní àmọ̀. Nígbà tí wọ́n rí i pé Mósè pẹ́, àyànfẹ́, nígbà tó rí pé ìlérí tá a ṣe fún ọ tó pẹ́, ẹ mọ̀ wípé gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, Gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, gbogbo wa ni a wà ní yàrá ìdẹsẹ̀ dúró tí wọ́n ń pè ní waiting room. Waiting room jẹ́ ibi tí ènìyàn máa ń dúró sí di àkókò tá a pè é. Ṣé ló dàbí ìgbà tí a bá ní èèyàn lọ sí ilé ìwòsàn tó fẹ́ lọ gbàtọ́jú, tó fẹ́ rí dókítà? Ẹ rí wípé ibì kan wà bíi reception, bíi yàrá àgbàlejò, bíi yàrá ibi tí wọ́n ti ní bàbá dé láti bí yàrá àgbàlejò ní wọ́n ti sọ fún yín pé ẹ̀yin tó bá fẹ́ rí dókítà, ẹ máa bọ̀ lápá báyìí. Wọ́n wà kó wọn sí yàrá kan. Ó lè jẹ́ gbọ̀ngàn ni, ó lè jẹ́ bí àbáwọlé sí yàrá dókítà ní ọ́fíìsì rẹ̀ ni wọ́n gbé bí àga, bí bẹ́ǹṣì tí wọ́n gbé kalẹ̀ táwọn èèyàn wà á jókòó, wọ́n wà á jókòó gẹ́gẹ́ bí wọ́n ṣe dé sí àbí gẹ́gẹ́ bí wọ́n ṣe fún wọn ní nọ́mbà sí. Ẹ bá fẹ́ rí dókítà, wọ́n wà á jókòó, wọ́n lè tó 10, wọ́n lè tógún, wọ́n lè tọ́gbọ̀n. Ẹnì kọ̀ọ̀kan yóò wà á máa pè é, yálà kó jẹ́ dókítà ni ó máa ṣílẹ̀kùn tí ó máa pe ẹnì kọ̀ọ̀kan wọlé, lágbájá máa bọ̀, tàbí kó jẹ́ wípé lára àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn, bóyá bíi nọ́ọ̀sì ẹni ó wà máa sọ fẹ́ni tó bá ti kàn pé dókítà fẹ́ rí ọ. Níbi wọ́n jókòó sí, níbi wọ́n wà ni wọ́n ń pè ní waiting room. Àyànfẹ́, tí ò bá tí ìtakókò tiẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ já wọlé ya ọ́fíìsì dókítà. Wọn kì ẹni bá dúró ní yàrá ìgbàlejò kèé kánjú kúò ńbẹ̀, kèé bínú lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì ní àyín, àwọn ti gbọ́n ju Ọlọ́run lọ, wọ́n sì kánjú ju ẹlẹ́dàá wọn lọ. Wọn ò lè dúró pẹ́ mọ́, wọn ò lè dúró títí. Mósè ti pẹ́ jù lójú tiwọn. Kí sì ni Mósè bá lọ? Ọ̀rọ̀ wọn ni Mósè ń bá a lọ o. Àyànfẹ́, torí wọn ni Mósè ṣe gorí òkè lọ o. Ṣùgbọ́n wọ́n wo òye lójú ara wọn wípé ọkùnrin yìí ti pẹ́ jù àti ẹ̀ mọ́. Wọn ò kàn tilẹ̀ ro wẹ́fì àti ẹ̀, wọn ò rò wípé bóyá ẹranko búburú kan tilẹ̀ ti bóyá jàǹbá kan ló ṣe é lókè tí ò fi dé. Wọn ò tilẹ̀ ro pé kí ló lè ṣẹlẹ̀ tí Mósè ò tiẹ̀ fi tètè dé. Ṣùgbọ́n gbà ó pẹ́ jù lójú wọn, Bíbélì sọ wípé wọ́n pe Áárónì, àwọn ènìyàn kóra wọn jọ pọ̀ sọ́dọ̀ Áárónì. Kíákíá náà ti yan adarí míì kí Mósè ò tó dé. Kíákíá náà ti kọjú sí Áárónì pé wọ́n tiẹ̀ fẹ́, wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ láàrin ọmọ ìyá méjì pé Mósè àmọ́ tó kọlù o, bó bá jẹ́ tiẹ̀ ní àti ẹ̀mọ́ tí ń ṣe o, àwa ò lè dúró dè mọ́ o, sáà bá wa wá òòṣà kan, Ọlọ́run ẹ̀yẹn gan àti ẹ̀gbá tiẹ̀ mọ́. Ó dàbí ẹni pé Ọlọ́run tiẹ̀ yẹn ti pẹ́ jù, ó dàbí ẹni pé Ọlọ́run tiẹ̀ yẹn ò lè ṣe mọ́. Ǹjẹ́ ò dàbí ìkan nínú àwọn ènìyàn Ísírẹ́lì bí tí máa ń tètè gbàgbé oore Ọlọ́run? Ǹjẹ́ ò jẹ́ kan lára àwọn ènìyàn ọmọ Ísírẹ́lì alágídí ọkàn, àwọn tí máa ń gbàgbé oore, àwọn tí ò lè dúró pẹ́, àwọn tí ò lè dúró ní yàrá ìdẹsẹ̀ dúró, waiting room, tí wọn ò lè dúró de ìlérí tí Ọlọ́run ṣe fún wọn? Ǹjẹ́ ò sí lára àwọn tí ó jà wípé ìlérí Ọlọ́run ti pẹ́ jù fún ọ báyìí? Ǹjẹ́ ò sí lára àwọn èèyàn tí wọ́n ń wo Ọlọ́run bí ìgbà tá bá ní kò mọ tí ń ṣe? Ǹjẹ́ ò sí lára àwọn èèyàn tí ó ń wo wòlíì rẹ̀, tí ń wo ìjọ Ọlọ́run rẹ̀ bí ẹni wípé Ọlọ́run ò sí ń bẹ̀, pé tó bá jẹ́ ti ìjọ yìí ni àwọn eléyìí ò mọ̀ mọ́ tí ẹ ń ṣe, àdúrà ṣáá sáà ní a máa gbà, àdúrà náà lásì gbàgbàgbàgbàgbàgbà àárín nǹkan kan, ẹ ṣáà ní wà nǹkan míì ṣe báyìí, ẹ ṣe ọ̀rọ̀ Ọlọ́run náà lásà máa gbọ́ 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 gbọ́, ẹ kò tiẹ̀ sí wípé wọ́n bá wa sọ̀rọ̀ bá ti ra mọ́tò tuntun, wọn ò bá wa sọ̀rọ̀ bí a ṣe kọ́lé tuntun, wọn ò tiẹ̀ fi àwọn ọ̀nà tá a ń gbà kọ́lé, ọ̀nà tá a ń gbà tètè dọlọ́rọ̀, wọn ò fi hàn wá. Àfọ̀rọ̀ Ọlọ́run, àfọ̀rọ̀ ìjọba ọ̀run ìṣá ni wọ́n sọ. Nígbò la ṣe léyìí dáa? Ṣé wọn ò sí lára irú àwọn èèyàn bẹ́ẹ̀? Wọ́n wo Mósè, wọ́n wo ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, torí wọn ni Mósè ṣe gòkè lọ. Bẹ́ẹ̀ sì rèé, kó bá lè dáa fún wọn ni Mósè ṣe gòkè lọ. Nínú ààwẹ̀ 40 ọjọ́ àti 40 òru tí Mósè ò jẹ tí ò mu, Mósè wà lókè nítorí wọn. Mósè ń pòǹgbẹ nítorí wọn. Mósè ń febi para rẹ̀ torí wọn. Ọlọ́run sì ń bá Mósè sọ̀rọ̀ nítorí wọn. Ṣùgbọ́n Mósè pẹ́ jù láti dé. Bíbélì wípé nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, nígbà tí wọ́n rí i pé ó pẹ́ láti sọ̀kalẹ̀, nígbà tí ìwọ náà rí wípé ó pẹ́, ó tètè ṣàbíamọ nílé ọkọ rẹ. Ǹjẹ́ o ti sọ wípé Ọlọ́run tó ṣèlérí pé.
Pé ẹ máa bí sí kẹsì máa rẹ̀ sí, pé kò gbàgbé rẹ. Ṣé ń ṣe pé o ti ń rò wípé ó dàbí ẹni pé Ọlọ́run tiẹ̀ ti gbàgbé mi síbí, àti ẹ̀mọ́ tí Ọlọ́run yìí tiẹ̀ ń ṣe gan? Àwọn ọmọ Ísírẹ́lì rò pé Mósè ti gbàgbé wọn ni, bóyá ó tiẹ̀ ti wáyàwó lọ bó ti kọ́kọ́ ṣe ń gbà kan, torí á débẹ̀. Ẹ mọ̀ pé nígbà kan rí tí Mósè fẹ́ tọ́lọ́run lò láti gbà wọ́n là, fúnra ara wọn náà tarí ẹ̀ dànù, fúnra ara wọn ni wọ́n lé dànù. Mósè padà lọ rèé fẹ́yàwó ń tiẹ̀, nǹkan ń bímọ ni. Bóyá bẹ́ẹ̀ náà ni wọ́n rò pé bó ṣe ti ọkùnrin Mósè, àwa ọmọ tó ń ṣe o, àwa ọmọ tó tiẹ̀ ṣubú tẹ́ o, àmọ́ tó kọlu Mósè yìí o. We don't even know what has become of this Moses. Eh? We don't know, àti ẹ̀ àgbàgbọ́ yé rẹ̀ mọ́. We no longer understand this Moses o. N tó tiẹ̀ ń ṣe yí, ọ̀rọ̀ rẹ̀ kò yé wa mọ́ o. Áárónì, dákun bá wọ́n náà mí o. Ǹjẹ́ ìwọ náà ò ti máa rò pé ó tiẹ̀ sọ fólùṣàgùtàn rẹ pé ṣáàdúrà yìí náà là á máa gbà báyìí? Ìwọ náà ti ń sọ fún baálé rẹ pé ṣáàdúrà yìí náà là á kàn sáàrán rí mọ́, ṣáàdúrà yìí náà là á máa gbà, ṣáà ní wọ́gbọ́n dá sọ́rọ̀ ara wa báyìí, ṣáà ní gbà ọ̀dọ̀ àwọn bàbá Yẹ̀mí wò tàbí ìyá Yẹ̀mí wò lọ? Ǹjẹ́ ìwọ tí mo rò wípé wọ́n ti ń sọ fún ẹ pé ìyá rẹ mọ kan mọ̀ ń bẹ lókè ògùn tó yẹ kí ìwọ náà lọ rèé wò, tí ó bá ọ dọ́gbọ́n sí àti bímọ rẹ yóò bá dìrọ̀rùn? Ǹjẹ́ ìwọ ò ti máa kánjú kọjá yàrá ìdẹsẹ̀ dúró ń bí a fi ọ́ sí báyìí? Ǹjẹ́ waiting room yẹn ò ti pẹ́ jù fún ọ? Ṣé ìwọ náà ò ti sọ wípé ó fìbínú jáde kúrò nínú yàrá ìdẹsẹ̀ dúró, yàrá ìgbàlejò ń bí a ní ojókòó sí i, pé ìlérí rẹ̀ ń bọ̀ tí ó fi tọ̀ ọ́ lọ́wọ́, láìsí jẹ́ wípé a bá pè ọ́ pé ó kàn ọ́? O kò tí ì tásìkò nu. Ìwọ kọ́ ló sọ, ìwọ kọ́ ló bẹ̀ wọ yàrá dókítà láì tí ì pè ọ́. Ìwọ kọ́ ló sá kúrò ní yàrá ìdẹsẹ̀ dúró láì tí ì sọ wípé ó kàn ọ́. You cannot run away from the waiting room. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ní máa yọrí sí, ìgbẹ̀yìn rẹ̀ kì í dára o. Àwọn ọmọ Ísírẹ́lì sọ wípé Mósè ti pẹ́ jù. We don't know what has become of this man. We can no longer wait for him. So therefore, Aaron, build us something. Give us another God. We are tired. We can no longer wait for this God of Moses. We are tired of him. A lè dúró dè é mọ́. Mósè yìí ti pẹ́ jù. Àyànfẹ́, torí wọn sì ní ọmọ ní ààwẹ̀ wọn ni Mósè ń gbà o. Tí wọ́n ní Mósè sì ń ṣe o. Tí wọ́n ní Ọlọ́run ń bá Mósè sọ o. Iṣẹ́ wọn ni Ọlọ́run ń ṣe pẹ̀lú Mósè o. Àyànfẹ́, ẹ̀mìrì, ó yẹ kí akẹ́kọ̀ọ́ ẹ já lọ sínú ìwé Ìṣe Àpòstélì orí 7, kí a wo ìgbé ayé tí àwọn ọmọ Ísírẹ́lì gbé, kí ká wo bí wọ́n ṣe fún ara wọn náà lé Mósè. Kì í ṣègbà àkọ́kọ́ rèé tí a fi rí Ísírẹ́lì wípé wọ́n jẹ́ ènìyàn kan tí wọ́n máa ń kánjú, tí wọ́n jẹ́ ènìyàn kan tí wọ́n ò ní ìfarabalẹ̀, wọ́n jẹ́ ènìyàn kan tó jẹ́ wípé Ọlọ́run máa ń pẹ́ jù lójú tiwọn. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára wọn o. Má kánjú ju ẹlẹ́dàá rẹ lọ. Lọ́dún 2023 yìí, ọdún ìgbédìde ògo ni lọ́dún tá a wà nínú ẹ̀ yìí, ọdún àṣeyọrí ni, ọdún láti bá Ọlọ́run rìnrìn àjò ká sì jèrè ni. Ṣùgbọ́n má kánjú kú òǹbẹ́ o. Àwọn Yorùbá máa wí pé má kánjú tulú ọrẹ́ o, wọ́n ní igba rẹ̀ ò tó sè lọ bẹ̀ ẹ́. Má kánjú, má kánjú, rí pé o wà ní yàrá ìdẹsẹ̀ dúró. Ń wò bá kàn ọ́, a ó dá ọ lóhùn. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Ìwé wòlíì Àìsáyà sọ wípé ǹjẹ́ abiyamọ a máa gbàgbé ọmọ tí ń fún lọ́mú bí? Ó ní ó ṣe ṣe wọ́n máa ń gbàgbé, ṣùgbọ́n Ọlọ́run kì í gbàgbé. Ọlọ́run ò gbàgbé rẹ, Ọlọ́run ò gbàgbé mi, ṣùgbọ́n ó retí pé kí a wà ní ìfarabalẹ̀ ní yàrá ìdẹ́sẹ̀ dúró, ní waiting room wa. Ó ń retí pé ká wà ní ìfarabalẹ̀ kí wọ́n lè pè wá nígbà tó bá tàkókò tiwa, nígbà tí ó bá kàn wá. Ìwé Ìṣe Àpòstélì orí 7, ẹ já wo ènìyàn tí Mósè ń ṣe. Ẹ já wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Mósè àti Ísírẹ́lì ní ilẹ̀ Íjíbítì. Ẹ já wo àìlè farabalẹ̀. Ẹ já wo bí n tó jẹ́ kí Mósè ò pẹ́ nígbà àkọ́kọ́, torí Mósè ti pẹ́ bẹ́ẹ̀ rí. Mósè tún wá pẹ́ lẹ́lẹ́ẹ̀kejì yìí. Wọn ò sì kẹ́kọ̀ọ́ nínú pípẹ́ tí Mósè ti kọ́kọ́ fìgbà kan pẹ́ rí, torí Mósè lẹ́ni tá a yàn fún wọn o. Mósè lẹ́ni tọ́lọ́run gbé dìde fún ìran Ísírẹ́lì lákòókò yẹn láti mú Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú. Ẹ já wo Ìṣe Àpòstélì orí 7, Ìṣe Àpòstélì orí 7, ẹ já wo láti bí ẹsẹ̀ 17. Ó ní, ṣùgbọ́n bí àkókò ìlérí tí Olúwa ṣe fún Ábúráhámù ti kù sí dẹ̀dẹ̀, àwọn ènìyàn náà ru, wọ́n sì ń rẹ̀ ní Íjíbítì títí ọba mìíràn fi jẹ lórí Íjíbítì tí kò mọ Jósẹ́fù. Ní ẹsẹ̀ 19, òun náà ni ó ṣe àrékérekè sí àwọn ìbátan wa, Wọ́n sì hùwà búburú sí àwọn bàbá wa tó bẹ́ẹ̀ tí wọ́n fi já àwọn ọmọ ọwọ́ wọn kúrò lọ́wọ́ wọn, nítorí kí wọn kí ó má ṣe yè. Ní àkókò náà ni a bí Mósè, ẹni tí ó ní ẹwà púpọ̀, tí wọ́n sì tọ́jú rẹ̀ ní oṣù 3 ní ilé bàbá rẹ̀. Díákónì Stefani ní sọ̀rọ̀ níbí, òun ní ń ṣe àlàyé yìí fún àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù tí wọ́n fẹ́ gba ti Jésù. Gbogbo ìlérí ọ̀hún, ó wá ń tò ó lẹ́sẹẹsẹ bí Ọlọ́run ti ṣe lérí. Ìní jẹ́ kí a mọ ìtàn Mósè níbí nígbà tó kọ́kọ́ pẹ́ bí ó ti ṣẹlẹ̀ nínú ìwé mímọ́. Àyànfẹ́, gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Ẹ́sọ́dù ọ̀hún, nígbà tí a fẹ́ mú Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú ní ìsinyìí, ní ẹsẹ̀ 21, nígbà tí wọ́n sì gbé e sọnù, ọmọbìnrin Fáráò he, ó sì tọ́ ọ dàgbà gẹ́gẹ́ bí ọmọ ara rẹ̀. Gbogbo alámọ̀ ìtàn yìí. Ó ní a sì kọ́ Mósè ní gbogbo ọgbọ́n ará Íjíbítì, ó sì pọ̀ ní ọ̀rọ̀ àti ní ìṣe. Nígbà tí ó di ẹni ìwọ̀n 40 ọdún, ó sọ sí lọ́kàn láti lọ bẹ àwọn ọmọ Ísírẹ́lì ara rẹ̀ wò. Nígbà tí ó sì rí ọ̀kan nínú wọn tí à ń jẹ ní ìyà, ó gbèjà rẹ̀, ó gbẹ̀san ẹni tí wọ́n jẹ ní ìyà, ó sì lu ará Íjíbítì náà pa. Ó sì ṣe bí àwọn ará òun mọ̀ bí Ọlọ́run yóò ti ti ọwọ́ òun gbà wọ́n, ṣùgbọ́n wọn kò mọ̀ ọ́n. Àyànfẹ́, Mósè fi ara rẹ̀ hàn fún ọmọ Ísírẹ́lì wípé òun lọ́lọ́run ó lò láti gbà wọ́n là kúrò nínú oko ẹrú. Bó ó ṣe ní láàánú wípé àwọn tí ó fẹ́ gbàlà gan wọn ò mọ̀ ọ́n, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ò ti mọ Jésù lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé torí òun gan ni Jésù ṣe wá sáyé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀, ẹni ò dúró tì í. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè dúró ní waiting room yẹn. Ṣùgbọ́n ibi tá à ń lọ lónìí rèé o, ẹ máa gbọ́ o. Nígbà tó wá di ọjọ́ kejì rẹ̀, ní verse 26, ó sì di ọjọ́ kejì, ó yọ sí wọn bí wọ́n ti ń jà, òun ìbá sì parí rẹ̀ fún wọn. Ó wí pé, alàgbà, ará ni ẹ̀yin, èé ṣe tí ẹ̀yin fi ń ṣe ohun tí kò tọ́ sí ara yín? Nígbà tó di ọjọ́ kejì ní Mósè rí lórí àwọn ọmọ Júù méjì, àwọn ọmọ Hébérù méjì tí wọ́n ń bára wọn jà, ló wá lọ fẹ́ lè ṣẹ́tù ìjà láàrin wọn pé kò yẹ máa bára yín jà. Ẹ mọ̀ pé arákùnrin lẹ́jọ́ jẹ́ fúnra yín ni. Ẹ wèsì tọkùnrin wọn fún lẹ́sẹ̀ 27 ní ìwé iṣẹ́ àpọ́sítélì orí 7. Ṣùgbọ́n ẹni tí ó fìràn sí ẹnì kejì rẹ̀ tì í kúrò, ló bá ti Mósè dànù pé ta ló fi ẹ́ ṣe olórí gan fún wa? Ta ló fi ẹ́ jẹ olórí láàrin wa? Ta ló fi ẹ́ ṣe onídàájọ́ láàrin wa? Nígbà tó di ẹsẹ̀ 28 ló wí pé ìwọ fẹ́ pa mí gẹ́gẹ́ bí o ti pa ará Íjíbítì lánàá. Òun ló túṣìírí Mósè. Àkókò tó láti jẹ́ kí Mósè ó gbà wọ́n. In tó jẹ́ kí Ísírẹ́lì ó pẹ́ lóko ẹrú ni mò ń sọ yìí o. Púpọ̀ wa, ọ̀pọ̀ wa, ìdí tá a fi pẹ́ ní waiting room, àìlè farabalẹ̀, àwọn ìwà ọ̀kánjúwà, àwọn ìwà ẹ̀ṣẹ̀, àwọn ìwà agídí, àwọn tó yẹ kí a mọ̀ tá a mọ̀ ló fi ń jẹ́ apẹ́ níbẹ̀ o. Ní ìsìn, fúnra wọn ni wọ́n taare Mósè dànù. Àṣírí tí Mósè rò pé ó bò, àṣàṣírí ó bò, àṣà àwọn ọmọ àyà rẹ̀ gan ni ó tú láṣìírí. Ìyẹn ló sọ fún wípé bó ti para Íjíbítì lánàá náà ló fẹ́ pa mí àbí? Fáráò sì gbọ́dọ̀ gbọ́. Bó o ní Mósè ó ti ṣọ̀rọ̀ ara rẹ̀. N tó mú Mósè sá kúrò ní Íjíbítì rèé o. N tó jẹ́ kí Ísírẹ́lì ó lo 30 ọdún ó lé nírinwó tọ́lọ́run ṣèlérí rèé o. Ọlọ́run kì í yẹ ìlérí, ènìyàn ní máa ń yẹ ìlérí. 400 ọdún ni Ọlọ́run alààyè sọ, mọ̀ dájú pé ìran rẹ yóò sì ní 400 ọdún ní ilẹ̀ àjòjì. N tí Ọlọ́run sọ fún Ábúráhámù nìyí. Ọlọ́run sì ti ṣetán nígbà tó ti di wípé 400 ọdún yóò pé. Ẹ̀gbọ́n taka lẹ́ẹ̀kan ni ó ní ní ẹsẹ̀ 17 ọ̀hún, ó ní ṣùgbọ́n bí àkókò ìlérí tí Olúwa ṣe fún Ábúráhámù ti kù sí dẹ̀dẹ̀, 400 years, lákòókò tí ó pé, Ọlọ́run gbé Mósè dìde. Ṣùgbọ́n ǹjẹ́ Ísírẹ́lì jẹ́ kí Mósè ṣiṣẹ́ tá a rán bí? Bí ò bá sí orí ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀, torí pé Ọlọ́run jẹ́ aláàánú ló jẹ́ kí Mósè ó tún padà wá o. Ní tó kọ́kọ́ jẹ́ kí ìlérí wọn kọ́ pẹ́nu o, yí ara rẹ̀ wò. Àwọn ọmọ Ísírẹ́lì bákan náà, nígbà tí wọ́n fi ọwọ́ ara wọn lé Mósè dànù, ni Mósè lọ ń fẹ́ yàwó, ni Mósè lọ ń bímọ. Bẹ́yìn náà bá kà nínú ìwé mímọ́ ọwọ́ yín, ẹ kà dé ìsàlẹ̀. Nígbà tí ó yá ìrìn àjò Mósè, ní ibẹ̀ ni Mósè ti rí iná tí ń jó ìgbẹ́ tí ìgbẹ́ ò sí run. Níbẹ̀ lọ́lọ́run ti padà pé Mósè padà, iṣẹ́ tá a gbélé ọ lọ́wọ́ ó lọ rèé ṣe o. Mósè padà wá wá ṣiṣẹ́ tọ́lọ́run rán. After extra 30 years Israel ti lò, Ọlọ́run wá lóun ti gbọ́ gbígbìn wọn o. Ní ìsìn yẹn ti ṣetán, ẹ fẹ́ jáde kúrò ní yàrá ìdẹsẹ̀dúró tá a fi yín sí, your waiting room. Ẹ̀yin lẹ jẹ́ kí ìlérí ó pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kì í yẹ ìlérí rẹ̀. Mósè dé, Mósè sì kó wọn jáde kúrò lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ nílẹ̀ Íjíbítì. Ìyọnu 10 la fi bá wọn jà, ọwọ́ agbára ńlá la fi mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì. Ńgbà wọn jáde tán, Ísírẹ́lì náà ò kẹ́kọ̀ọ́ ní pípẹ́ lóko ẹrú tí wọ́n pẹ́. Wọn ò kẹ́kọ̀ọ́ nínú yíyẹ ìlérí lórí ara wọn fúnra ara wọn. 400 ọdún di 400 ó lé 30 ọdún kí wọ́n tó jáde. Síbẹ̀ wọn ò kẹ́kọ̀ọ́. Ọlọ́run tó ṣe wọ́n láàánú, ó rán Mósè padà. Mósè tún kó wọn jáde kúrò lóko ẹrú. Ìrìn àjò 40 ọjọ́ di 40 ọdún mọ́ ọ lọ́wọ́ nítorí àìgbọràn. Wọ́n rìn láginjù, wọ́n ṣe wàhálà púpọ̀ torí wípé àìlè dúró de ìlérí Ọlọ́run ni o. Àyànfẹ́, Mósè ń gbàtà dí ẹsẹ̀ 40, ó ní wọ́n wí fún Áárónì pé, let me read from verse 39. Ó ní ẹni tí àwọn bàbá wa kò fẹ́ gbọ́ tirẹ̀, ṣùgbọ́n tí kúrò lọ́dọ̀ wọn, wọ́n sì yí padà ní ọkàn wọn sí Íjíbítì. Wọ́n wí fún Áárónì pé, dá òrìṣà fún wa tí yóò máa tọ́nà ṣáájú wa, nítorí bí ó ṣe ti Mósè yìí tí ó mú wa ti ilẹ̀ Íjíbítì jáde wá, a kò mọ ohun tí ó ṣe é. Mo ti padà sínú ìwé Exodus báyìí, orí 32 ẹsẹ̀ 1. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì. Wọ́n wí fún un pé, dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ, bí ó ṣe ti Mósè yìí ni ọkùnrin yìí, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe o, a ò tiẹ̀ mọ ohun tó kọlù o. Wọ́n ti gbàgbé oore tí Ọlọ́run lo Mósè fún láyé wọn. Wọ́n ti gbàgbé ibi tí Ọlọ́run ti mú wọn bọ̀. Wọ́n ti tún gbàgbé ìlérí. Wọ́n ti tún kọ Ọlọ́run sílẹ̀ báyìí o. Ṣé ìwọ náà ò kọ Ọlọ́run sílẹ̀? Ṣé ìwọ pẹ̀lú báyìí ò sọ wípé ìlérí Ọlọ́run yẹn ti pẹ́ jù? Àyànfẹ́, torí àkókò wa, lọ́sẹ̀ tó ń bọ̀ látẹ̀síwájú lápá kejì rẹ̀ ni wọ́n lè ṣàlàyé fún yín dáadáa lórí àkòrí tá à ń pè ní nígbà tí àwọn ènìyàn rí pé Mósè pẹ́. Nígbà tí wọ́n rí pé Mósè pẹ́, wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Kí làtúbọ̀tán ọgbọ́n tí wọ́n dá sọ̀rọ̀ ara wọn? Kí làtúbọ̀tán ìgbésẹ̀ tí wọ́n gbé? Èmi pẹ̀lú yín lọ́sẹ̀ tó ń bọ̀ á tún kẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí. Ṣé ìwọ náà báyìí ṣe nígbà tó rí wípé ìlérí yẹn pẹ́, nígbà tó rí pé àtètè bímọ rẹ pẹ́, nígbà tó rí pé àtètè ríṣẹ́ ṣe yẹn, o kàwé nítòótọ́ ṣùgbọ́n o ò tètè ríṣẹ́, nígbà tó rí pé ó pẹ́ kó o tó ríṣẹ́, kí ni ìgbésẹ̀ tó gbé? Kí ni tó ṣe? Kí ló mú sàlágbára ẹ́? Nígbà tó rí wípé àkókò àti lọ́kọ, ìlérí ọ̀hún ó pẹ́, o ò tètè lọ́kọ, kí ni àwọn ìgbésẹ̀ tó ti gbé? Ṣé o ti ṣe àwọn ẹsẹ̀ gbé báyìí? Ṣé o ti ṣe àwọn nǹkan kan ṣe? Nígbà tó rí wípé àwọn ọmọ ìjọ ò tètè sínú ìjọ rẹ, ìjọ rẹ ò tètè gbèrú, ó dájọ́ lẹ̀ ọdún 2, 3, 4, 5, gbogbo ẹ̀yin tẹ́ jọ́njọ́sìn bẹ̀rẹ̀ ju bíi 5 tàbí 10 lọ. Nígbà tó rí wípé ìlérí ọ̀hún pẹ́, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ̀yin agbo kéékèèké, ẹ má ṣe banújẹ́, torí dídùn inú Ọlọ́run ni láti sọ yín di ńlá. Ṣùgbọ́n gbàgbà tó rí wípé ó pẹ́ tó tètè di ńlá, kí ni ìgbésẹ̀ tó gbé nígbà tí àwọn ènìyàn rí wípé Mósè pẹ́? Àláfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Bí ìwọ bá ṣetán láti bá Jésù Olúwa pàdé, bí o bá ṣetán láti dúró de ìlérí Olúwa, bí o bá ṣetán láti jẹ́ kí ìlérí Ọlọ́run alààyè ó ṣẹ nínú rẹ, torí wípé a ti gbé olùgbàlà kalẹ̀ kan fún wa o, tí í ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹni tí a rán wá sáyé. Bíbélì sọ fún wa wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ní ó ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ. Sọ pé gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ràn mí lọ́wọ́ láti dúró de ìlérí tó ṣe fún mi, ràn mí lọ́wọ́ láti kógojá ní yàrá ìdẹsẹ̀ dúró tí mo wà, kí títí ìlérí Ọlọ́run yóò fi ṣẹ láyé mi, tí wọn ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, tí wọn ò fi ní kọsẹ̀. Ràn mí lọ́wọ́ títí dé òpin. Kọrúkọ mi sínú ìwé ìyè ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mo bá rádùá yẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé gẹ́gẹ́ bí o ti béèrè pé kí Jésù gbọ́kàn rẹ là, Jésù Olúwa kó gbọ́kàn rẹ là. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní yàrá ìdẹsẹ̀ dúró, yàrá ìgbàlejò, yàrá ìlérí Ọlọ́run, tẹ́ ń dúró de ìmúṣẹ ìlérí, mo súre fún yín gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, ohunkóhun kò ní tì yín jáde kúrò níbẹ̀. Nígbà tí àkókò bá tó láti dá yín lóhùn, lórúkọ Jésù Olùgbàlà, ìlérí náà kò ní fò yín ru. Ìlérí Ọlọ́run alààyè láyé ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé yín, nínú ayé mi, yóò wá sí ìmúṣẹ. Ní ilé ológo, àjọ débẹ̀ sí mi ni, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bẹ́yìn bá lóhunkóhun láti bí mi léèrè lẹ́yìn ètò yìí, nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń lọ lójú móhùnmáwòrán yín, Náà ni kí ẹ pè ẹ yálà fún ohunkóhun èyíkéyìí tẹ́ fẹ́ béèrè ni. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group tá a ti mọ fi àwọn àkàálẹ̀ ètò yìí fún bí ẹ láǹfààní láti wò, tẹ́ sì fẹ́ tún wò, ẹ fẹ́ tún gbọ́, à á lè jù ú sí yín bẹ́ẹ̀, líǹkì rẹ̀ lórí YouTube. Bẹ́ẹ̀ la sì fẹ́ kẹ́yìn náà mọ́ bá a lọ sí ẹ̀ka YouTube ti Kaftan TV Yorùbá, kẹlọ́ọ̀dì mọ́ bá a wo àwọn ètò wa yìí níbẹ̀. Ẹ máa rí i pé ẹ̀ ń like ẹ̀, kẹsì máa share. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé, orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Ben Olú Akínyẹyẹ, ajínrere Benjamin Olúwàwà lẹ́yìn ọmọ Akínyẹyẹ. Títí dìgbà náà, mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé, kó máa bá a wọlé, kó máa bá a jáde. Títí dìgbà náà, kẹ́ wà lálàáfíà.